Pẹ́. A máa gbé lò níjọ̀tí. Lórí òdìdé.
Ìwòye mi, mo fẹ́ gbé ọmọ pàdé epo.
Òye mi, lágbára Ọlọ́run Elédùmarè lórí rẹ̀ lólòdì. Ọba lágbára Elédùmarè lórí ayé. Lágbára orí rẹ̀ lágbára orí rẹ̀.
Agbowó sí bàbá ìyàwó o.
Owó tí o ó lé mo rí wa lọ́dún yìí, wọ́n máa rí wa lọ́dún yìí. Lágbára Ọlọ́run, àbóyún ilé máa bí bẹ́ẹ̀, àgbà máa jọ wà lọ́dún ẹ̀yin jẹ́ wá lọ́dún. Ó ní lọ́dún ní ààbò òwe kò ṣe tó bá dìbò yí ẹ̀mí àgbẹ̀ mọ́tò wá. Àárín bẹ́ẹ̀ á ṣe bẹ́ẹ̀. Kò ní ṣe kò ní yẹ. Á ti bàbá ọmọdé o, á ti bàbá àgbà o.